Wọ́n fẹ́ ká wúkọ́ wọlé, wọ́n fẹ́ wúkọ́ wọlé.
Ah, ẹ̀yin lẹ ti jẹun tẹ́ fẹ́ wúkọ́ wọlé, mi ò jẹun.
Èmi náà jẹun.
Tí wọ́n fi inú ebi wúkọ́ pẹ̀lú mo fi ìyà jẹra mi.
Lóòótọ́.
Àyìn.
Lóòótọ́.
Àyìn.
Ebe ẹ lọ buffet lánàá.
Àná.
Ebe ẹ lọ buffet.
Àná ti lọ, òní náà ló kù ó. Àyìn orí mo kọ yìí fún mi.
Mo fẹ́ kí ẹ torí tọ́lọ́hún, orin ọpẹ́ kan tó dùn. Mo fẹ́ kẹ́ ẹ kọ́ Fèmí àtàwọn olólùfẹ́ wa. Orin ọpẹ́ ẹyọ kan tó dùn, kò gbọ́dọ̀ mọ dún o, torí gbà tẹ́mi ṣe ti mọ̀ ẹ́ ṣe hin ẹjẹ́ àṣẹ báyìí, àyè gbẹ̀ngbẹ̀, ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ àlọ́ ìpolówó wa ná.
Ká tó kọrin ọpẹ́.
Kẹ́ ẹ tó kọrin ọpẹ́, mo sì fẹ́ kẹ́ ẹ wo orin tó dùn.
Èmi ìwà orin ti.
Ah ah, ìsìn lẹ́nu pé ah, mo rántí oní kí ló bàbá tó kú last week yẹn.
Wáìkì àjà.
Wáyé gbọ̀ngàn gbọ̀ngàn ọ̀tàn.
Mi tiẹ̀ ní kó wáìkì àṣà ni màá kọ.
Sẹ́yìn nǹkan.
Kì ní máa fi sóòrè rẹ.
Ẹ̀mí ẹ̀kọ́.
Ọba ògo.
Ẹ̀jẹ̀ agbọ̀kọ̀ lówó ná, ẹ̀yin aráalé àtúnkì ìtààmú rí yín sínú.
Ẹ̀yin wàá tí tí sọ̀rọ̀, ẹ̀yin fẹ́ jẹ́ ẹ sọ̀rọ̀.
Mo fẹ́ gùn yín kẹsẹ́, ọkàn mi fẹ́ gùn yín kẹsẹ́, mo fẹ́ sọ̀rọ̀ ni. Wọ́n lẹ́ẹ̀ tó sọ̀kò sórí páànù, ó fẹ́ kó nílé ó sọ̀rọ̀ ni.
Àyẹ̀kọ́ sọ àwà sọ̀rọ̀ wa.
Àmọ́ etí a ṣe ni wípé a máa ráwọn èèyàn létí pé ká má gbàgbé ṣó iléeṣẹ́ wa. Ṣé ẹ mọ̀ pé iléeṣẹ́ wa tí ò bá sẹ́yìn Kò sáwà.
kò sáwà.
Ẹ̀yin lẹ̀ dàbí epo tó ń gbé mọ́tò rìn. Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin fáǹsì wa o.
Àdúpẹ́.
Láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí. Adúpẹ́ pé ẹ ti ẹ̀ ń wò wá, adúpẹ́ pé ẹ̀ ń fọkàn tẹ̀lé wa.
Àdúpẹ́.
Ojú òní tì yín o.
Dàmí.
A máa rí yín bá.
Àmì Ọlọ́run.
Àjọ̀dún ọdún 5 tá a dá rédíò wa lẹ̀, ẹnìkan dẹ̀ wà bí kan tó ń wò wá tí ó rò pé àbí kémi náà support wọn ni.
Ẹ support wa ni.
Afẹ́kẹ́ support wa o. Ìnáwó yẹn, ìnáwó ńlá ni o. Adẹ̀fẹ́kẹ́ support wa torí pé ìnáwó gbogbo wa ni. Ẹ má wò wá ràn. Ìnáwó dẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí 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 bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àjọ̀dún ọdún 5 tá a ti dá rédíò wa sílẹ̀ àti award night, ìyẹn Yorùbá Image International Award. Ṣé ẹ rí ìpolówó tẹ́ fẹ́ wò yìí? Ẹ rí ìbẹ̀rẹ̀ ìpolówó yẹn, last one tá a ṣe tẹ́ẹ̀tì níbi tí Ṣẹ̀fí Àlàó ti gbé award fún Ọ̀gá Bello. Yorùbá Image Award tá a ṣe lára tá a ti ṣe, fídíò rẹ̀ ni wọ́n gé yẹn. Sọ ẹ lè láì dí àbíṣò yẹn ṣe máa ń rí. Ẹ̀yẹ jẹ́ ká fi ìpolówó yẹn sí kẹ́rì. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pé lọ́lá Ọlọ́run, lọ́lá matron wa, lọ́lá ẹ̀yin fans wa, ojú òní tiwa. Ẹ já gbọ́ polówó yẹn, à ń bọ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò wọ́n máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ gbọ́ yẹn, Yorùbá Image International Award tó jẹ́ pé ọlọ́dọọdún tá a ti máa ń ṣe ní iléeṣẹ́ wa QH Radio Accra, Ní orílẹ̀-èdè Ghana àti ní gbogbo Ghana ní àpapọ̀, bó ṣe máa ń lọ náà nìyẹn o. Àdèmọ̀ pé lágbára Ọlọ́run, tọdún yìí tó máa dùn, ó máa lárinrin. Ǹjẹ́ ká tó ṣe bẹ́ẹ̀, ká kàn sí wọn lè ṣe OEA gẹ́gẹ́ bí ìṣe wa, ká jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA, wọ́n ní ká tó bá wọn sọ fún yín o wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ oníbàárà wọn, àtẹ̀yin tẹ́ ẹ ti ń bá wọn ra ọjà tipẹ́tipẹ́, àtẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wọn, ẹ ṣẹ̀ ń bá wọn ra ọjà ni, wọ́n ní ká sọ fún yín pé àlàáfíà yín kò ní di fíafíà. Wọ́n lọ́lọ́run ò ní fi nǹkan kan ṣe yín o, ẹ ó máa wà lálàáfíà ara. Wọ́n sì níbọn kí ayé bọ̀bọ̀.
Àwa náà ń gbọ́.
Ẹ oyè níbọn kí yín.
Àwa náà ń gbọ́.
Wọ́n wá ní ká sọ fún gbogbo ẹ̀yin èèyàn tó bá dàbí pé bóyá ẹ lè lẹ́ni tó ní stroke lẹ́gbẹ̀ẹ́, tàbí bóyá ẹ̀yin gangan, tàbí arúmọléegun, tàbí gbogbo àwọn nǹkan tó bá ti jẹ mọ́ àìsàn tó wà nínú ara, anything, ká má wulẹ̀ máa kàlẹ́ ẹ̀kọ̀ọ̀kan, anything tó bá ti jẹ mọ́ àìsàn ní inú ara, ẹ pé ọ̀gá àgbà iléeṣẹ́ OEA kẹ́ mọ́ ra gbogbo àwọn product tó ń ti iléeṣẹ́ wọn jáde. Ojú ẹsẹ̀ dẹ̀ ni àwọn àìsàn yìí ó máa jáde kúrò lára yín. Ẹ já gbọ́ polówó yẹn, à ń bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm. Ṣìṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction. Ṣìṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn jẹ wọ́n lógún o níléeṣẹ́ OEA. Láì gbára wa lásìkò, bí mo ṣe máa ń fún yín ní nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí, nọ́mbà tẹ́ fi lè bá ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA sọ̀rọ̀ rí: +34 603840850, +34 603840850. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ayé gbẹ̀ngbẹ̀.
Mo ń jẹ́.
Ọkàn mi fẹ́ kẹ́ kéwì fún mi.
Ewì kọ́lẹ́ ní kọ́ ẹni máa kọrin ni.
Lóòótọ́.
Ìtẹ́ kọ́kọ́ sọ̀rọ̀.
Ẹ tí bá ní ìsọ bẹ́ẹ̀ mọ̀ nǹkan.
Àyè tí sọ.
Ọ yẹ fún lórí ọpẹ́ tó dáa, èyí sì fẹ́ sàn ní adé.
Nígbà wo sọ nǹkan tó fẹ́ kó tá ní ẹ̀fẹ́?
Ah, gbígbà tẹ́lẹ̀ fẹ́ jẹ nǹkan tí mo ní ń jẹ ni. Ẹ̀yin ọmọ ẹ̀gbọ́n orin lúbúlúbú ta ní ọ̀rọ̀ tó bá dalẹ̀ tí máa ní èmi ò lọ ìjọba ara rẹ̀ lọ mọ́.
Mo sọ tí màá kọ́ ká tó lọ sí.
Ẹ̀jẹ̀ wa mi kọ ẹ̀jẹ̀ wọ mi ẹ̀jẹ̀ ọ̀rọ̀ Olúwa ẹ̀ẹ́dẹ́.
Ẹ̀ẹ́dẹ́, òkè, kì í ṣorin ọpẹ́.
Kì í ṣorin ọpẹ́.
Kì í ṣorin ọpẹ́.
Ká tó bẹ̀rẹ̀ ohunkóhun ṣẹ́ o, kakọ́ fi tó Olúwa.
À ń júbà ni.
Ok, àyẹn lè ṣorin ọpẹ́.
Ẹ̀ ń júbà ni.
Mo ṣe júbà bọ̀ ni ẹ̀bùn pàtàkì.
Ẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá ẹbí mọ́ ni.
Yóò tán tìdídí tìdídí à ń jáde lọ lò ní Elédùmarè.
Ẹ̀ ń gbàdúrà pé ẹ lọ bí iṣẹ́ ní kọ́ ló ń dáàbò bò yín.
Ẹ̀yà àwọn àkànmí ẹ̀kọ́ yóò ti sú mi. Àwọn idea tí mo ní mo ti fún yín tán. Gbogbo idea tí mo mọ̀ ti tán.
Bí mo bá ní ẹgbẹ̀rún ahọ́n kò tó láti yin Olúwa lógo.
Olúwa.
Mo kúlú mu kẹ́
Ta ló kọ yẹn? Ẹ máa jó fọlọ́run mi. Ẹ wá gbé ní débẹ̀ níta fi mọ́ wọlé.
Ẹ ṣàfẹ́ jẹ́ ká tún sọ ẹ náà.
Bẹ́ẹ̀ni.
Àwa
Tẹ́lẹ̀ ti rèé o, àwa la dé, dídé la dé, adé tọ́la tọ́la. Èyí tí mo ń dùn mọ́ mi tẹ́ bá ti ń gbé mi lọ sọ́nà ọbẹ̀ òun, ibi tọ́lá tọ́lá yẹn ni.
Adétọ́lá tọ́lá ni.
Ẹ kí àwọn ará ilé.
A kí gbogbo ilé pé ẹ̀ka alẹ́ ò lápapá bí a tún ti dé bá a ti máa ń dé. Ẹ bó ti jẹ́ pé inú mi ò dùn lálẹ́ yìí látàrí ìwà táwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ń wù.
Ìwà tí yín.
Mọ̀kànmọ́kàn Kọ́lọ́mù jẹ́ kí nǹkan burúkú kan wà ní Ìfọkànbalẹ̀ kò sí ẹ̀wẹ̀ kó wájú ẹ pé àníjọba bẹ́ẹ̀ pé kò sófin.
Inú rẹ̀ bí yín. Ó sì yìnbọn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ìyẹn ti fi hàn pé iye tí wọ́n ń ṣe nu àìmọye ọmọlọ́mọ tó ti padà nù táwọn òbí ó rò bóyá pé bóyá kidnapper ló gbé ọmọ lọ, bóyá terrorist ló gbé ọmọ lọ, lámọ̀ pé àwọn ọlọ́pàá àwọn àgọ́ ló ń ṣekú pa àwọn ọ̀dọ́.
Ọmọ ṣe o.
A kí wa pé a kú àsìkò ya tó ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs. Gbogbo tí a ti ń gbọ́ wa níbi iṣẹ́, nílé, nínú ìrìn àjò yìí ni o. Àtẹ̀yìntẹ̀ mọ̀ wò lórí YouTube, àtẹ̀yìntẹ̀ mọ̀ wò lórí Facebook, a kí n pé ẹ̀ka látàpá bí o bí wọn lágbàá ní orúkọ tèmi tí o gbé mọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ fàyè gbẹ̀ngbẹ̀ sí, ẹ dákun, ó wà important.
Ẹ ti bá mi fi sí.
Àyè gbẹ̀ngbẹ̀.
Èmi nìyẹn o.
Ẹ sọ pé àyè gbẹ̀ngbẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀ náà ni.
Ẹ máa fi kún o.
Àti fi
Ẹ máa fi kún o. Ẹ a kí ìyá ẹgbẹ́ wa, a kí matron wa, A kí ginger, a kí queen, a kí angeli QH Radio, káàbọ̀ sórí ètò.
Akímọ́mi wa.
A kí Godsent, a kí ìyá rere, a kí màmá olóyè rẹpẹtẹ, a kí ọba obìnrin lórí QH Radio, àrẹ̀mọlẹ́kún of QH Radio Kingdom, Lọ́lí Mama, ẹ káàbọ̀ sórí ètò.
Akíwọn.
Ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtúnyẹ̀ṣe àmà kìyìn kìyìn kìyìn, ẹ káàbọ̀ sórí ètò. Senior prophetess Mama J, ẹ káàbọ̀ sórí ètò. Mr Moses D1 láti France, mo ti rí yín o, ẹ káàbọ̀ sórí ètò.
Káàbọ̀.
Adẹ̀kí ẹlẹ́gbọ̀n àgbà Mr Ayékòótọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò fún tọ́tẹ̀ yìí. Ẹ akí Alhaja Daudu, ìyá àdínní wa.
Ìyá àdínní.
Akí Mr Ọpẹ́yẹmí láti Spain. Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland.
Akíwọn.
Akí pé káàbọ̀. Adẹ̀kí Mrs Bọ́lájókòó Sanni láti Amẹ́ríkà.
Akíwọn.
New grandma wa láti Florida, grandma, ẹ káàbọ̀ sórí ètò. Àti grandma wa ní Nàìjíríà, Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Canaanland, akíyín pé ẹ káàbọ̀ sórí ètò.
Akíwọn káàbọ̀.
Àjíǹde ara ó máa jẹ́ o.
Àmì Ọlọ́run.
Tó ǹjẹ́ ká gbéra tán yányán, bí àwọn èèyàn bá dẹ̀ tó ṣe ń wọlé bá wa ń bẹ̀, á máa tẹ̀síwájú lórí ẹ̀. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì ni.
Ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, mo fẹ́ tọrọ ìṣẹ́jú kan lọ́wọ́ yín as usual, mo sì fẹ́ kẹ́ ẹ fún mi ìṣẹ́jú kan yẹn. Ọ̀dọ̀ bàbá àkọ̀yà ni mo fẹ́ lò sí.
Àwọn ará alẹ́ ti tọrọ, kì í ṣe mi.
Ẹ mọ̀ bínú.
Èmi nìkan mo wà ń bí, àwọn olùsí pọ̀ tá ń gbọ́ wa ń bí.
Èmi rò pé ẹ bá ń sọ fáwọn aráalé ni pé tó aráalé.
Àmì kọ ẹ̀yìn.
Tó ẹ̀yin aráalé, ẹ dákun o, mo fẹ́ yá ìṣẹ́jú kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má gbàgbé pé ogun ayé, Ọlọ́run ní jẹ́ kó borí wa la máa ń sọ, ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ pé kinní yẹn máa ń ní bó ṣe jẹ́. Tá a bá wá rí ẹnikẹ́ni tó bára ẹ̀ ní condition pé spiritual problem ó ń ṣẹlẹ̀ sí òun, ọ̀nà tí ogun ayé òfin ní borí wa, òun náà ní ká wo àwọn tó bá mọ̀ nípa ewé àtegbò, kán lè bá wa fi nǹkan tìbílẹ̀, kán lè bá wa fi takù ogun kógun tó bá ń jà wá. Ẹ já gbọ́ nǹkan tí bàbá Àkọ̀yà tí wọ́n ní fún wa. Ìṣẹ́jú kan náà ni à ń bọ̀.
Ẹ káàárọ̀ káàkiri àgbáńlá ayé mi tẹ́ ti ń gbọ́ mi o. Gẹ́gẹ́ bí àṣà mi, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ojú tẹ́ ti fi wò mí ò ní fọ́. Orúkọ mi ò yí padà, bàbá Akọ̀yà tí wọ́n ń pè mí náà ni mo sì jẹ́. Ẹ gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, ẹ má fi ìka tó bá dùn yẹn, má fi pamọ́ sábẹ́ aṣọ. Gbogbo ìṣòro kíṣòro tí ẹ bá ní, ẹ pè mí sórí aago. Mo sì ń dáhùn yẹn lóun náà pé jẹ́ àwọn kọ̀ọ̀kan tó ti dán mi wò, wọ́n mọ̀ pé rere ni wọ́n bá ń bẹ̀. Ẹ má ronú pé àwọn kan gbowó kan, àwọn kan gbowó kan. Tẹ bá rò yẹn, ẹ ní mọ ibi tí ọ̀rọ̀ ti wá. Ogun sì gùn Àwọn nǹkan bí wà jẹ́ pé àbíkú ológun dèké ni o, ṣùgbọ́n lọ́dọ̀ wa, èyí tá a bá ti ní ṣe, a lè ṣe, àtọ̀pá lè ṣe. Èyí tá a bá lè ṣe, àtọ̀pá lè ṣe. Tá a bá ti sọ pé a ṣe, a ṣe náà ni. Mo sì fẹ́ fi àsìkò gba àwọn ọmọkùnrin wa ní ìyànjú. Púpọ̀ náà àwọn ọmọkùnrin wa ní ò lè ṣe dáadáa bí tẹ́lẹ̀ tó ìyàwó wọ o. Ojú ń tì wọ́n, ẹ má tìjú o, ẹ má tìjú o, díẹ̀ díẹ̀ ni o. Tí nǹkan abẹ́ bá ti kú, ẹ ti kú nìyẹn. Ẹ pè mí sórí aago, mo ní oògùn ẹ̀ lọ́wọ́ tó dájú. Gbogbo ìṣòro tuntun tẹ̀ bá máa fojú, ẹ pè mí, ń dá yín lóhùn. Aago mi ò yí padà: +234 80 210 32 980. Lẹ́ẹ̀kan sí: +234 80 210 32 980. Tẹ́ bá ti pè mí, tí bá ti gbé, ẹ fi àtẹ̀ránṣẹ́ sí orí WhatsApp, wọ́n sì dá yín lóhùn tó bá ti yá. Ẹ kú kalẹ̀.
Tó a ti lọ, a ti bọ̀, àbọ̀mọjẹ́ ká tẹ̀ wájú lórí ètò wa.
Bẹ́ẹ̀ni.
Òun ni nǹkan tó ṣẹ́kù báyìí. Ayé bọ̀bọ̀ tó fẹ́ rán mi iṣẹ́ láti lọ kọrin ewì sí gbòòrò.
Ìyìnà yín ṣe o. Tó wù yín kọ ni.
Lóòótọ́, ẹ mọ̀ wá bí mi lọ́la o.
Gbà mo lè bí lọ́la o.
Ah, ah, ebe yìí lẹ́lẹ́fẹ̀ẹ́.
Ẹ pé ìfẹ́ lóyún mo á lè bí, mo tún lè padà bí ẹ pé yá ká fi ṣètò.
Ah, ebi ò ní lẹ́ ebi lúbọ tani ọ̀rọ̀ yàtọ̀ bá dalẹ̀ ebi ọ̀nà ìbá ara kan bá ara yòó lóòkà bọ̀ tó bá lọ ìlà ẹ̀ lọ mọ́.
Ìwà ara yín lọ́jà.
Ẹ ẹ o ti tán ẹ la nǹkan bí ọjà náà ló ṣe rí, bí ọjà náà ló ṣe rí. Tó ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí, àwọn èèyàn ní àǹfẹ́ àǹbá Tinubu, àǹbá kẹ́dùn o. Ẹ̀rù ti ẹ̀ bà mí pé ta ló kú fún Tinubu? Kí ló fa ìbànújẹ́ fún Tinubu? Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi ní ẹ̀ ń bá Tinubu kẹ́dùn náà? Wá ṣàlàyé pé etí àwọn rí, èmi ò rí. Mo ní àà, kí ni nǹkan tí ẹ rí tèmi ò rí? Wọ́n ní ìjọba Amẹ́ríkà, wọ́n ti gbé ìgbésẹ̀ kan tó jẹ́ pé kò dẹ̀ ní pay fún ìjọba Nàìjíríà. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ìjọba Nàìjíríà, à ń sọ̀rọ̀ nípa Tinubu. Tá bá ń sọ̀rọ̀ nípa Tinubu, à ń sọ̀rọ̀ nípa ìjọba Nàìjíríà. Wọ́n ní bí ìjọba Tinubu bí ò ṣe ṣẹ́gun àwọn ikọ̀ tó ń fi ẹ̀jẹ̀ àwọn èèyàn wẹ̀, ìyẹn àwọn tí ó ń fi ẹ̀jẹ̀ àwọn tó ń pa Kìrìsìtẹ́nì. Ọ̀dọ́ mistake táwọn kan máa ń ṣe ni pé Kìrìsìtẹ́nì nìkan kọ́, Muslim náà wà ń bẹ̀ bẹ́ẹ̀. Lójú Amẹ́ríkà, àwọn rí i nírìí pé ìjọba Tinubu Pé nínú ìṣèjọba Tinubu, Kìrìsìtẹ́nì nìkan máa ń pa ìtàwọn believe tí wọ́n nìyẹn.
Wọ́n pa Kìrìsìtẹ́nì nìkan.
So wọ́n ti wá fohùn ránṣẹ́ láti Amẹ́ríkà. Èmi ò tiẹ̀ mọ̀ pé àṣebí ìjọba Nàìjíríà ṣe mọ́ ní àwọn fáwọn governor lówó, àṣe bẹ́ẹ̀ náà làwọn náà tún ń gbowó láti ọ̀dọ̀ Amẹ́ríkà. Abájọ tá a fi sọ pé ilé ayé olùjára wọn, àṣé gbogbo ẹlùjára wọn ni. Àṣé bí ìjọba ṣe máa ń sọ pé àwọn ń fún àwọn gómìnà lówó, àṣé bẹ́ẹ̀ náà ni Amẹ́ríkà tó ń fún ìjọba Nàìjíríà náà lówó. Ṣùgbọ́n wọ́n ti bínú sọ̀rọ̀ jáde. Wọ́n nígbà tó ti ṣe sùúrù títí títí, àwọn dẹ̀ ti bá Tinubu sọ̀rọ̀, àwọn dẹ̀ ti ṣe ìkìlọ̀, àwọn rí i pé kò ṣe sóore náà bá fi ọ̀rọ̀ síta. Wọ́n ní bí ìjọba Tinubu kò ṣe rẹ́yìn àwọn ikọ̀ tí ó ń fi ẹ̀jẹ̀ àwọn Kírísítẹ́nì wẹ̀, ìyẹn àwọn ikọ̀ tó ń pa àwọn Kírísítẹ́nì, wọ́n ní ìrànlọ́wọ́ táwọn ń ṣe sí Nàìjíríà, wọ́n náà ti gé sídàjì. Èmi ò mọ iye tí ìrànlọ́wọ́ yẹn ń bá dé. Wọ́n ní ṣùgbọ́n àwọn ti gé sídàjì. Ìròyìn wa lọ sọ́wọ́ ìsàlẹ̀. Ìròyìn ní Ilé Ìgbìmọ̀ Asòfin ilẹ̀ Amẹ́ríkà, wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ báyìí báyìí tí wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́ lórí àbádòfin kan tí yóò dín ìrànlọ́wọ́ eléyìí tí ìjọba Amẹ́ríkà tán ṣe fún Nàìjíríà. Wọ́n ní àwọn fẹ́ kí ìyẹn ó dàbí ìjìyà fún Nàìjíríà látàrí pé àwọn agbébọn ń gba ẹ̀mí àwọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì, pé so ìrànlọ́wọ́ yẹn fẹ́ dínkù sí ìdajì, àwọn fẹ́ kí ìyẹn máa dàbí ìjìyà fún orílẹ̀-èdè Nàìjíríà. Aṣòfin kan nínú ẹgbẹ́ òṣèlú Republican, Riley Moore, wọ́n ló ti kan sára sí ẹni tó mú idea yẹn wá nílé ìgbìmọ̀ asòfin wọn. Moore sọ pé lóòótọ́ ni àwọn agbébọn wọ́n ń ṣekú pa àwọn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà, tí ìjọba Nàìjíríà kò sì ṣe nǹkan kan nípa rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, Moore ní ìjọba Tinubu ó ló ti kùnà láti ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí àlàkalẹ̀ tíjọba ilẹ̀ Amẹ́ríkà là kalẹ̀ láti tẹ̀síwájú ìrànlọ́wọ́ rẹ̀ fún Nàìjíríà.
Òfin tuntun yìí, eléyìí tí àwọn oníròyìn tí wọ́n ti ké síjọba ilẹ̀ Amẹ́ríkà, wọ́n ní wọ́n ti gbẹ́sẹ̀ lé ìdá 50% owó ìrànwọ́ tó yẹ kó fi ránṣẹ́ síjọba Nàìjíríà, pé àwọn ti gbẹ́sẹ̀ lé 50% nínú owó ìrànwọ́ táwọn máa fún wọn. Wọ́n ní ẹ̀ làwọn àwọn fẹ́ kó dàbí ìjìyà ẹ̀ṣẹ̀ tá a mọ̀ sí punishment fún Nàìjíríà. Ṣáájú ni Amẹ́ríkà ti sọ fún ìjọba Nàìjíríà pé kó wá ojútùú sí ètò ààbò eléyìí tó mẹ́hẹ̀, pàápàá jùlọ bí àwọn alákatakítí ẹ̀sìn bí wọ́n ṣe ń ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi ní Nàìjíríà. Ìjọba ilẹ̀ Amẹ́ríkà ń retí kí ìjọba Nàìjíríà gbé ìgbésẹ̀ láti fi òpin sí ìṣekúpani náà àti láti fi ojú gbogbo àwọn tó wà nídìí àwọn ìkọlù ọ̀hún léde, kí wọ́n sì jìyà eléyìí tó tọ́ lábẹ́ òfin. Wọ́n ń retí kí Nàìjíríà tó pèsè ilé ìgbé tuntun àti ètò ààbò lọ́tun fún àwọn tí ogun ẹ̀sìn náà tó sọ di aláìní ilé lórí. Moore tún fi kún pé ìjọba Amẹ́ríkà kò ní la ojú rẹ̀ sílẹ̀ kí wọ́n máa gbógun ti àwọn èèyàn nínú Kristi. Moore wà lára àwọn tí ó máa ń fọn rere ọ̀rọ̀ ààrẹ Donald Trump ipe lóòótọ́ ni àwọn alákatakítí ẹ̀sìn ṣekú pa ọmọlẹ́yìn Kristi ní Nàìjíríà. Àmọ́ ṣá o, ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ náà bá ti ń jẹyọ ní ìjọba Nàìjíríà máa ń sọ pé kò sí ohun tó jọ. Wọ́n ní irọ́ wọn ti pọ̀ jù. Wọ́n á ní gbogbo ìgbà tí wàhálà bá ti ṣẹlẹ̀ níjọba Nàìjíríà ó máa sọ pé irọ́ ni, kò sí tó jọ. Wọ́n á ní pé irọ́ ni, kò sí nǹkan tó jọ ìṣekúpa ní àwọn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà. But Amẹ́ríkà, lóòótọ́ ni pé Kìrìsìtẹ́nì nìkan kọ́ náà ń pa àṣà, kò ń ṣe Kìrìsìtẹ́nì nìkan náà ń pa àṣà. Ojú tí wọ́n Kìrìsìtẹ́nì nìkan làwọn sáré pé wọ́n ẹ̀ ń pàwọn èèbó bí ìgbà téèyàn ti di tí ni ìtẹ́ bá sàn tẹnu mọ́ wọ́n mọ̀ tẹnu mọ́ tiwọn.
Èyí tí wọ́n gbọ́ ni, èyí tí wọ́n sọ fún wọn ni.
Ìtẹ́ bá ti tán pa ẹnìkan báyìí, àwọn ti believe pé Kìrìsìtẹ́nì lẹ́ni tí wọ́n pa yẹn.
Èyí táwọn pásítọ̀ Nàìjíríà ń sọ fún wọn ni.
Wọ́n ní kì í ṣe àwọn ọmọlẹ́yìn Kristi nìkan ni àwọn agbébọn ń kọjú ìjà sí ní Nàìjíríà, nítorí bí wọ́n ṣe ń pa Kìrìsìtẹ́nì náà ni wọ́n ń pa àwọn mùsùlùmí. Nínú oṣù kejìlá ọdún tó kọjá, ìjọba Amẹ́ríkà fi àdó olóró ránṣẹ́ sí Nàìjíríà láti pa àwọn agbésùmọ̀mí ní Sokoto. Ìjọba Nàìjíríà sọ pé ìjọba Amẹ́ríkà kò dá ìkọlù náà ṣe láàyè ara rẹ̀ àti pé àjọṣepọ̀ àwọn méjèèjì ni. Ní kókó àyè gbẹ̀ngbẹ̀, Amẹ́ríkà ní punishment tí à ń fẹ́ fún Nàìjíríà nìyẹn o.
Alhaji.
Wọ́n ní owó tí à ń fi ránṣẹ́, àwọn ti gbẹ́sẹ̀ lé 50% pé so kí yẹn dàbí ìjìyà ẹ̀ṣẹ̀ fáwọn náà, pé torí ìjọba Nàìjíríà ò ṣe nǹkan kan nípa àwọn ìkọlù yẹn. Gbẹ́nu ẹ sọ̀hún.
Ọ̀rọ̀ tí a gbé wá lálẹ́ nípa ọ̀rọ̀ ètò ààbò ìlú tí a mẹ́nubà lọ́wọ́, àwọn ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn ti ṣe tiwọn. Wọ́n dẹ̀ tuntun wá lọ́wọ́ agbára wọn pé owó táwọn fi ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ti dá sí méjì.
Wọ́n ní tọ́rọ̀ àti kékékékékéké.
Kéyìn jẹ́ ìyà ẹ̀ṣẹ̀ fún àwọn adarí wa. Tí a bá máa wo lọ wò bọ̀, a máa rí pé kì í ṣe pé àwọn gúrùpù kan ni wọ́n tó síbi kan tí wọ́n ń da Nàìjíríà rú àbí tí wọ́n ń ba Nàìjíríà jẹ́. Àwa ara wa gan nínú Nàìjíríà, lórílẹ̀‐èdè Nàìjíríà tá a jọmọ Nàìjíríà, àwa là ń dojú Nàìjíríà rú mọ́ra wa lọ́wọ́. Àwa tá a jọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tá à ń gbé Nàìjíríà, àwa gangan ni ọ̀dàrú tá à ń da orílẹ̀‐èdè Nàìjíríà rú mọ́ra wa lọ́wọ́ pẹ̀lú ìwà àìbìkítà tá a ní, pẹ̀lú ìwà àìnífẹ̀ẹ́ ọmọ ẹnì kejì, pẹ̀lú ìwà tó jẹ́ pé ká mọ́ ronú bá ṣe pa ọmọ ẹnì kejì. Ṣé báwọn agbófinró wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ tá bá wo orílẹ̀‐èdè Amẹ́ríkà, àwọn ọlọ́pàá, àwọn agbófinró wọn, wọ́n ń fi aṣọ táwọn wọn fi ń dáàbò bo aráàlú ni.
Tí wọ́n fẹ́ kí nǹkan kó ṣe wọ́n.
Lórílẹ̀‐èdè Ghana tá a wà láfíríkà ń bí ní Ghana níbi tá a wà yìí, àwọn agbófinró wọn, àwọn ọlọ́pàá wọn, wọ́n ń fi aṣọ ọrùn wọn fi ń dáàbò bo àwọn aráàlú ni láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Béèyàn bá rìn lóru níbí, àwọn ọlọ́pàá orílẹ̀‐èdè Ghana wọ́n ń dáàbò bo aráàlú.
Ọkàn.
Wọn sì balẹ̀ tó bá rọ́lọ́pàá báyìí.
Bẹ́ẹ̀ lẹ́rìí tún rí àwọn tí ó mọ patrol kiri lóru ní gbogbo kọ́nà kiri.
Pàápàá jùlọ tí wọ́n bá tiẹ̀ ń ṣe, kí ló kọ táwọn ẹ̀ máa ṣe títì Ẹ̀ tí wọ́n bá ṣe ìwọ́de àbí ṣé Bíi rally, bíi rally kọ ẹ̀, kí ló kọ tínú wọn bá dùn tí wọ́n fẹ́ fi
Demonstration. Ìwọ́de, demonstration. Demonstration náà ni. Wọ́n fẹ́ òun wọn.
Ẹ̀ kí la máa ń pè é tá ń ṣe bíi protest.
Protest.
Ọlọ́pàá ó dẹ̀ tó máa sìn wọ́n lọ títì. Ẹ mọ́tò ọlọ́pàá ó tẹ̀lé wọn. Ǹjẹ́ ẹ̀rọ pé nígbà míì ambulance yóò tún tẹ̀lé wọn pé ń bá ṣèṣe nu wọn.
Torí pé wọ́n ń tẹ̀lé òfin, torí pé àwọn ọlọ́pàá ìlú wọn, wọ́n ń ṣiṣẹ́ láti dáàbò bo aráàlú wọn ni. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà, látòrí títí dé ẹni tó jẹ́ last nínú iṣẹ́ ọlọ́pàá, wọn dáàbò bo orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n fi aṣọ ọrùn wọn fi ń pa ọmọ Nàìjíríà lẹ́kùn ni. Torí tá a bá ń sọ pé tí Donald Trump bá sọ pé ìjọba, ìjọba lóòótọ́ o, àwọn ìjọba náà ń ṣe tiwọn. Àwa la fàyẹ́lẹ̀ fáwọn ìjọba. Táwa aráàlú bá ń tèlú dáadáa, àwọn tó ń darí wa ò ní sọ pé àwọn fẹ́ bàlùjẹ́ lé wa lórí, ṣùgbọ́n àwọn aráàlú gan la ń bàlùjẹ́ Fúnra ara wa, torí tá a bá ń gbọ́ gbogbo tó ń ṣẹlẹ̀ gan láti ọwọ́ ọmọ Nàìjíríà nínú Nàìjíríà, ibẹ̀ láti máa mọ̀ pé àwa ara wa là ń bàlùjẹ́ fúnra wa.
fúnra wa.
Kì í dẹ̀ ṣe pé state kan ló wà, gbogbo state ni àwọn ọlọ́pàá wa nǹkan kan náà ni wọ́n. Ọlọ́pàá wà after pé kí wọ́n sì kí aráàlú, after wo ni wọ́n wà. Ọlọ́pàá kan tó wá tó realize pé ẹ̀ tó tún ẹ̀ táwọn ń dá dúró, ó gbé owó sínú mọ́tò, bọ́lọ́pàá ó tó ṣe pàdánù.
Tí wọ́n á tún gbé owó.
Tí wọ́n á gbé owó ẹ̀ ni wọ́n máa ronú.
Ah, ọlọ́pàá oní ọ̀pá.
Kí ló dé ta wá ń bú àwọn ìjọba? Ṣáwọn ìjọba ló ní kọ́lọ́pàá corrupt? Ṣáwọn ìjọba ló ní kọ́lọ́pàá máa ṣe ṣekúṣe, kí máa ṣe ń tán ṣe? Láyé sọ nínú ètò aláwọ̀kọ́ pé bọ́lọ́pàá bá ti pààyàn báyìí, èyí tí wọ́n jáde tó ń sọ ni pé àwọn ti dismiss ẹ̀, ọ̀rọ̀ títán náà nìyẹn.
Ẹni pé àwọn Amẹ́ríkà náà sọ ní ọ̀rọ̀ wọn, wọ́n ní tí ẹ bá pààyàn tán báyìí, wọ́n ní Nàìjíríà jáde, wọ́n sọ pé rọ ni.
Wọ́n á ní rọ ni.
Ẹni yẹn jẹ wọ́n ló máa ń dùn àwọn gan.
Àwọn ọmọ kú ní EndSARS, gómìnà jáde pé ṣé ẹ̀ ń ṣe kú ni?
Irọ́, wọ́n tiẹ̀ ní wọ́n pẹ́ nìkan kan.
Ipò wọn pa ẹnìkan kan.
Ẹ̀gbọ́n fọ́ọ̀nì làbí ọ̀yẹ́.
Wọ́n ní wọ́n pa ẹnìkan kan.
Wọ́n pa wọ́n kílẹ̀ ó ní wọn Babájídé ní wọ́n Sanwó-Olú ní wọ́n pa
A rí i pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gangan ni ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe ìjọba. Kó dọ̀la kí Jésù kó wá ṣe president Nàìjíríà, ìwà táàmù wò náà láàmú wò. Àwa gan máa padà corrupt Jésù gan.
Ẹni ẹlẹ́ni.
Torí pé ebó náà ni àyíkò tó sọ lọ́sàn-án fáǹfààní àwọn tó bá wà Nàìjíríà, tí ọlọ́pàá bá dá yín dúró, ọlọ́pàá ṣetán láti frustrate yín. 90% àwọn ọmọ Nàìjíríà wọ́n respect ọlọ́pàá mọ́, torí pé ọlọ́pàá ti wọ́ra wọn lẹ̀. Wọ́n ti rí ọlọ́pàá bíi ẹni bí àwọn elébi, ẹni àìjírí. Bẹ́ẹ̀ lọ́lọ́pàá Nàìjíríà rí. Wọ́n dẹ̀ fi wà yẹn hàn títí dòní. So tí orílẹ̀-èdè Amẹ́ríkà tó wọ́n sọ pé gbogbo akitiyan àwọn orílẹ̀-èdè Nàìjíríà látàrí pípa tí àwọn terrorist ń pa òyìn, tíjọba Nàìjíríà ò ṣe nǹkan kan sí, àwọn tí ìrànlọ́wọ́ táwọn máa ń ṣe fún Nàìjíríà, àwọn ti dá sí méjì fún látàrí pé àwọn fi punish Nàìjíríà. Ìyẹn náà ò ní kí ìyẹn tó ṣẹlẹ̀ Nàìjíríà kò dúró. Ìyẹn ò ní kó dúró. Ìyẹn ò ní pípààyàn tó ń pààyàn Nàìjíríà ìpè kò dúró. Tíjọba bá sọ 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 títí títí, àwọn aráàlú ó ṣe tiwọn, àwọn aráàlú ó ṣe tiwọn. Mo rí fídíò kan lọ́sàn-án yìí tí ọmọbìnrin kan tó ń ṣe tíátà, ibi tó ti lọ ń ṣútì múvì, àwọn kan láwọn fẹ́ gbowó lẹ̀ àwọn ọmọ àta. Ṣé yẹn náà wà nù òfin? Ibi táwọn ẹlẹ́yin ti ń wá jíjẹ lọ, ẹ tún lọ ń dènà mọ́ wọn. Ara wọn tó máa ń padà di ẹ tí ó gbébọn lọ́la tí ó máa pa àwọn èèyàn kiri nìyí. Ebú orílẹ̀-èdè Ghana la wà yìí, ebú Áfíríkà là á ṣá wà yìí. Kò sí nǹkan kan tó ń jẹ́ kí wọ́n ń gbowó lẹ̀ níbí. Tá a bá rìn lóru tá à ń pàdé ọlọ́pàá, ọkàn wa ò máa balẹ̀ ni. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè tiwa gangan, àlè rìn lóru ká pàdé ọlọ́pàá kọ̀ọ̀kan wa balẹ̀, torí àwọn, mo sọ lórí ètò aláwọ̀kọ́, àwọn ọlọ́pàá gan ni criminal, àwọn ọlọ́pàá gan ni terrorist.
Mo ṣe kó dìgbà mélòó tá a ti rọ́lọ́pàá tá a ti lọ rescue àwọn èèyàn lójú ogun àbí lójú ìbọn àbí ní ibi táwọn terrorist ká wọn, ó dọ́ ọlọ́pàá mélòó tó lọ rescue wọn? Ètò ìṣẹ̀lẹ̀ ní ọ̀rẹ́ ní ọ̀nà rẹ̀ Benin tí wọ́n pa driver GU, ebi làwọn ọlọ́pàá wà nítòsí bẹ́ẹ̀.
Wọ́n sì họ ni.
Kí ló dé tí wọ́n rescue wọn? Ṣùgbọ́n ọmọ ọlọ́mọ tí ò ṣe nǹkan kan tó tún ní kẹ́ ẹ mú un lọ síbi òun á mú un lọ síbi tó ti lọ gba wéèbì, wọ́n mú bọn, wọ́n yìnbọn pa ọmọ ọlọ́mọ mọ́ bẹ́ẹ̀. Èmi ò tẹ̀wé pé irú ọ̀rọ̀ báyìí ò tiẹ̀ tún wáyé àbí irú incident báyìí ò wáyé. Tèmi ti máa ń sọ yìí pé àwọn adarí wa kọ́ ni problem Nàìjíríà o.
Lẹ́fí mọ́ láwọn ọmọ ìlú gangan ni.
Àwọn ọmọ ìlú gangan ni problem orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọ tá bá tó gbà, tá bá tó yí padà ní Nàìjíríà ò tó dáa. Ṣé gbogbo àwọn tó ń ṣètò ìjọba tó ń darí wa náà ni ò dáa ni? Látìgbà tá a ti gba òmìnira, tá a ti gba independence, ṣé gbogbo àwọn leader wa náà ni ò dáa ní? Tó ṣe jẹ́ pé from fry pan to fire làwọn leader tá a ní.
Èyí tí wàá jẹ́.
Àwa gangan la dá lórílẹ̀‐èdè Nàìjíríà. Mélòó ló ń tẹ̀ lófin lórílẹ̀‐èdè Nàìjíríà? Àyíkò tó sọ̀rọ̀ kan gbàtàn pé LASTMA tọlọ́pàá ní issue, LASTMA dẹ̀ ń sọ fọlọ́pàá ibi tó máa gbà tó jẹ́ ọ̀nà tó tọ́ tẹ́gbà yóò dáa.
Ibi ẹ̀ ń gbà yóò dáa. Wọ́n ló sì fàbọ̀yọ̀.
Ó sì fàbọ̀yọ, ó sì pa ẹni lẹ́ni dànù.
Kò tún wá fìbọn halẹ̀ mọ́ lásán pé bóyá ó fi ń dẹ́rù bá o.
National anthem àwọn ọlọ́pàá ní ìsinmi yẹn kan yọ̀bọ̀ kan pààyàn dànù. Ààrẹ gbọ́dọ̀ sọ lórí afẹ́fẹ́ pé tabarita létí padà, wọ́n ní pé à ń sọ̀rọ̀ kógun ṣẹlẹ̀. Ṣáwọn ọlọ́pàá tó wá ń pa ọmọ ọlọ́mọ dàtán tí wọ́n ń sọ ilé ọ̀làdà oró ń kọ́? Àìmọye ọ̀dọ́ táwọn ọlọ́pàá ti padà nù, táwọn òbí ò mọ̀ ibi tó ọmọ gan rìn lọ́mọ, tí wọ́n rò bóyá pé bóyá àwọn kidnapper ló gbé ọmọ, pé jọ̀kan jọ̀kan bóyá wọn pè lámìkan ti pa ọmọ, wọn ti padà nù. Tó bá jẹ́ wípé fídíò gbé tó ṣẹlẹ̀ ní ètò ṣẹlẹ̀ ń jẹ tàbí jẹrin ni, wọ́n á lọ sòkú ọmọ yẹn nù sínú igbó, aláàjì.
Ó lọ, ó lọ nìyẹn.
Wọ́n á lọ sòkú ọmọ yẹn nù sínú igbó, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ fídíò. Ṣùgbọ́n mi ṣe mọ́ nígbàgbọ́ wípé sẹ́ àwọn tó ń ba Nàìjíríà jẹ́, tó ń ṣe bí Nàìjíríà, social media ní bàbá wọn tú àṣírí wọn.
Mo rí pé tí ẹ máa ń tẹnu mọ́rọ̀ yẹn.
Torí tí o bá sí social media, bí ẹni tó record ẹni ṣe record, àní rí i. Ẹni tó tún record nǹkan tó wá wà ní ewu báyìí bí ayé kò tó ṣe sọ, torí wọ́n á fẹ́ track ẹni tó record tó tú àwọn láṣìírí, torí gbogbo àwọn ọlọ́pàá nǹkan kan náà ni wọ́n. Kí ló dé tí wọ́n fẹ́ ní ẹ̀hàn lójú screen, tẹ̀wá ń bò lójú ẹni tó jẹ́ wípé nígbà tó ń yìnbọn kan tó ń pààyàn, fídíò gbé? Orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn ti ṣe ìwọ̀n tán lè ṣe o, wọ́n ti ṣe ìwọ̀n tó lè ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn náà ti rí i pé àti ẹni tó ń darí orílẹ̀-èdè Nàìjíríà o, àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kò sẹ́ni tó ṣe tán láti tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Àwa tó yẹ ká tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe, àwa gangan ní ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Àwa ọ̀dọ́, àwa ọ̀dọ́ ní ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Láti ìlú kan síbòmí, àwa ọ̀dọ́ ni. Ó ṣe jẹ́ pé ìgbà tí wọ́n pa arákùnrin tán làwọn youth Warri, Delta State, ẹ wá ń jáde tẹ̀ ń protest ẹ pé báyìí àwọn ọlọ́pàá ń pààyàn lójoojúmọ́. Kí ló dé tẹ̀ ẹ̀ jáde láti jọ yìí? Ó ṣe wá jẹ́ pé màtó tó wá pa kan lára wa, àwa ọ̀dọ́,
Ẹ tó ṣe wá yarí tẹ tú jáde.
Ẹ wá ń tú jáde. Tíjọba ò bá sì tètè jáde lórí ọ̀rọ̀ yìí, Alhaji, èyí tí ó padà ṣẹlẹ̀, EndSARS part two yóò le tó talákọ̀ọ́kọ́ lọ o. Part one, wọ́n dó lójú kan tán protest ni o. Part two, bẹ́ẹ̀ wọ́n máa lọ police station to police station náà, máa pa àwọn ọlọ́pàá dànù o.
Kò dẹ̀ yẹ kọ́rọ̀ dìgbà yẹn.
Kò ní í dáa kí ọ̀rọ̀ yìí wá lọ escalate, ẹ pa àwọn youth, wọ́n máa pa àwọn ọlọ́pàá dànù.
Ẹ wá dúró tójú àwọn ṣé ẹ̀pọ̀ dáná sun àwọn ọlọ́pàá kan lásìkò EndSARS.
EndSARS.
Ó ṣẹlẹ̀ nìbàdàn, ó ṣẹlẹ̀ ní Èkó.
Nítorí pé fún ẹni tó bá wo fídíò tó ṣẹlẹ̀ Nàìjíríà, bọ́lọ́pàá ṣe yìnbọn pààyàn gan, ẹni tó tún wá ń dùn mí ni pé àmọ́ra àwọn ọmọ orílẹ̀-èdè míì tí wọ́n ti rí fídíò yẹn, ojú ò lè fẹ́ jẹ́ kí wọ́n fi wà wá Nàìjíríà tá a wà ní diaspora, torí pé Yorùbá wọ́n sọ pé Ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Àwọn tá a bá wà ní diaspora, táwọn ta àwọn tó nílùú tá bá ń tọ́ka àbùkù sí wa pé ká mọ́ bàálù àwọn jẹ́ bá a ṣe balẹ̀ jẹ́, ǹjẹ́ ṣe ń jayò pa ni?
Torí àwọn ti rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n rí i pé nǹkan ti bàjẹ́.
Èmi náà, alájí tó fi mọ́ ọlọ́pàá yìnbọn pa ọ̀dọ́ wọ́n mọ̀ sọ fáwọn náà pé ẹ mọ́ bàálù wa jẹ́ o.
Bẹ́ẹ̀ ṣe bá ọ̀dọ̀ tí yín jẹ́.
Ohun tó ń ṣẹlẹ̀ ní South Africa nìyẹn lónìí. Alájà kan ń bú South Africa, ń bú South Africa. Táwọn ìjọba wa bá dáa, tìlú bá dáa, ṣé South Africa ó mọ̀ sọ fáwọn yẹn pé ẹ padà sí orílẹ̀-èdè yìí, ẹ lọ tún orílẹ̀-èdè yìí ṣe, go back to your country and fix your country, kẹ́ ẹ fi lú àwọn lẹ̀? Tíjọba wa bá dáa, kí là ń wá kiri nílùú nílùú?
Ó mà ga o.
Ọlọ́run sì gbà fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run bless wa, ṣùgbọ́n àwọn àlọ́ lórí gidi. Àwọn tá a tún jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀púpọ̀ nu wa ò tún dáa, púpọ̀ nu wa ò dáa. Aláàjì, ọ̀tọ̀ kéèyàn máa lóun òun lọ sórílẹ̀-èdè ní Nàìjíríà, kọ́kàn rẹ̀ mọ́ balẹ̀, káwọn kan tún mọ ronú báwọn ṣe mú páàsì ẹ̀ sílẹ̀. Kéèyàn lọ ṣiṣẹ́, kó ṣiṣẹ́, kó jìyà nílùú onílùú, kó wá lóun lọ sórílẹ̀-èdè òun, káwọn tó fẹ́ lọ bá ń bẹ̀ ká tún máa mú páàsì ẹ̀ sílẹ̀, ká mọ̀ sọ̀gbà tí ó dé, ká mọ̀ sọ̀gbà tí wọ́n gbé, ìgbà tó máa gba ransom lọ́wọ́ ẹ̀. Ṣé ìjọba ló ní káwọn ọ̀dọ́ tó máa ṣe yẹn? Nǹkan ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Kéèyàn dé, ká máa wá bí wọ́n ṣe fi páàsì rẹ̀ fáwọn tí ó gbé láti gba owó lọ́wọ́, láti pín owó. Kí ló dé tẹ́yìn náà ò ṣiṣẹ́ lọ bóun náà ṣe ṣiṣẹ́ lọ?
Àbí kẹ́yìn náà ṣiṣẹ́ ajé.
Àfẹ́ tó bá tí ó bá sí ní Nàìjíríà ní onímọ̀ ìpè àwọn ọ̀dọ́ Nàìjíríà àti ìmọ̀ ibi tá à ń lọ. Ṣùgbọ́n tó bá ti lọ gbé diaspora, tó kú ònú Nàìjíríà, tó wá padà sí Nàìjíríà, tó rí báwọ̀ ọ̀dọ́ wa ṣe ń gbé, bá a ṣe lè fún Nàìjíríà ibẹ̀, láti mọ̀ wípé àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà o àti ìmọ̀ ibi tá à ń lọ. A kàn ń gbé láyé bó ṣe wà pé káwọn ìjọba máa ṣe tiwọn, káàná máa ṣe tiwa. Táwa dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀, kò sí future fáwọn ọ̀dọ́.
Kò sí, kò lè sí, kò lè sí.
Torí tí future bá wà fáwọn ọ̀dọ́, àwọn kò ní ṣèjọba ṣèjọba tó láti mọ parapọ̀ nínú ẹgbẹ́ òṣèlú mi páwọn tó ń bọ̀ wá ṣèjọba. Nígbà tó jẹ́ páwọn ọ̀dọ́ àmọ́ tá à ń ṣe.
Àwọn gẹ́tì ẹ̀ ti rí i pé ọ̀dọ́ wàhálà àwọn ọ̀dọ́ wò.
Àwọn náà ti ṣèjọba rí lọ́ndà PDP àti bẹ́ẹ̀ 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 lọ. Gbogbo tí wọ́n ń parapọ̀ padà pé àwọn wà lọ́ndà ADC, àwọn fẹ́ wá ṣèjọba, kò tún ìyẹn ò tún tẹ́ wọn lọ́rùn. Wọ́n tún làwọn tún ti di opposition. Gbogbo àwọn parties àwọn ti darapọ̀, àwọn bọ̀ wá ṣèjọba.
Láì ṣe ẹgbẹ́ agbábọ́ọ̀lù.
Nígbà tó ti di pé ọdún orílẹ̀-èdè Nàìjíríà, ibi tó bá ti wà lọ́la ń lọ, àwọn tó ti ṣèjọba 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 ṣèjọba, àwọn náà tó ń padà bọ̀ pa tó fẹ́ wá ṣèjọba. Àwa ọ̀dọ́ náà là tó ń rí lẹ́yìn wọn. Àwọn ọ̀dọ́ láàrin lẹ́yìn wọn. Nígbà tó wá ti fún wọn 5,000, 10,000,
Ó parí.
Wọ́n ti mọ̀ pé àwọn ti rà wá nù. Àwọn ọmọ tí wọ́n lè fún àwọn ọmọ tí wọ́n 10,000, torí àwọn ọmọ obìnrin pè dáadé owó kìíní. Wọ́n mọ
Àwọn gan ò tiẹ̀ lè nà sáwọn ọmọ wọn.
Wọ́n mọ owó tó ń fi sákàǹtà àwọn ọmọ wọn ní London, America, ní Canada. Ọmọ ọlọ́mọ ló ń sá tẹ̀lé wọlé, torí pé àwọn ọ̀dọ́ àti ìmọ̀ nǹkan kan tá à ń ṣe. Gbogbo àtàwọn tí ń sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà la, mi ò ní sọ̀rọ̀ àwọn olórí wa, àwọn ọ̀dọ́ ni màá máa takù torí àmọ́ tá à ń ṣe.
Táwọn ọ̀dọ́ ni mo ṣàìpẹ́ máa target.
Nígbà táwọn tó bá ti ṣèjọba rí, tá sì bà orílẹ̀-èdè jẹ́, tá tó wá ń parapọ̀ pé àwọn fẹ́ ṣèjọba, àṣírí àwọn ọ̀dọ́ tó ń tẹ̀lé wọn. Alájẹ́ tó ṣe mí láàánú fún jù ní Peter Obi. Àwọn tó ti ṣèjọba ìbàlújẹ́ tí wọ́n náà ti ẹjọ́ ṣèjọba, ó sì mọ́rú record tán ní àwọn yẹn ní Peter Obi tún lọ́ọ́ tó bá káwọn jọ ṣèjọba. Ìyẹn ní pé kò sí kẹ̀kẹ́ tẹ́ fẹ́ ọ̀fà fáwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò sí nǹkan kan tí wọ́n fẹ́ ọ̀fà fáwọn tó fẹ́ ọ̀fà ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àfi tá a máa ń tara wa jẹ́ lókù. Alájì, àwọn ọ̀dọ́ ti dìdàkudà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó lójú ọ̀dọ́ lẹ́rìí tó ń ṣe nǹkan gidi o.
Kínní kan ṣẹlẹ̀, Reno Omokri ó lọ síbi ìpàdé kan ní Àbújá, ó wá ṣe kinní kan, ẹnìkan wá fọ́ tọ́ mi, wọ́n ní ṣé mo rí i pé òun náà tó ń bá a bọ̀ nìyẹn. Ǹjẹ́ ẹ mọ̀ tó ṣe? Ó.
Ó fa ọmọ rẹ̀ obìnrin kan dání, ọmọ yẹn ò lè tí ì ju bíi ọmọ ọdún 12 lọ.
Ẹ̀ òun náà ti mú wọn, òun náà ti ká máa mọ ọmọ náà nìyẹn.
Ó wá lọ introduce ẹ̀ sí Wike, "This is my daughter." Ní máa yẹn wá fọwọ́ tọ́ mi, ó ní kí n wò òun náà tó ti ń bẹ̀rẹ̀ kó tó máa tó fa ọmọ tiẹ̀ náà sí ló fi jẹ́ pé sákù kìíní yẹn kan rotate náà ni.
Ah. Wọ́n ti fi wá pé bí bínú bá kó àfẹ́rú bojú ni, owó tó fi ń pa fún wa nìyẹn.
Òun náà tó ti introduce ọmọ Bọ́n ní bó kálukú ṣe ń Wọn wà fẹ́ kí kìíní yẹn kúrò lójú kan.
Ọmọ tiẹ̀ náà nìyẹn. Fa ọmọ. Ẹ kò lè kó olùkọ́ torí pé àwọn ọ̀dọ́ mọ tá à ń ṣe. Tá a bá dìde ìjọ kẹta mọ tá à ń ṣe, gbogbo àwọn tó ti dàgbà ní òṣèlú, wọ́n fi bẹ́ẹ̀ lẹ̀, wọ́n fi bẹ́ẹ̀ lẹ̀, torí pé àwọn olórí yẹn kò fẹ́ future fún wa. Ṣùgbọ́n àti ìmọ̀ pé wọ́n fẹ́ future fún wa, á lọ́ mọ̀ lùlù tẹ̀lé wọn lẹ́yìn.
Gbàgúdú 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 gbà wọn.
Àwọn àmọ́ kọrin pé Peter Obi is the answer, Atiku is the answer. Ṣé nílé tí ń ṣe wò kí n ṣe answer ni?
Àbí ta ni ò kí ń ṣe àṣà lé ẹ̀?
Ìwọ tó jẹ́ first born lé tó ti graduate tí ó sì ṣẹ́ lọ́wọ́ ẹ̀, ṣé wò kí n ṣe answer? Ẹ̀yin lé àmọ́ tẹ̀lé àwọn olóṣèlú kiri. Àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, àwa ní ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà o. Ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà, àwọn èèyàn méjì ló ń ba, àwọn ni wọ́n wà ń díẹ̀ o, àwọn ọ̀dọ́ àtàwọn ọlọ́pàá.
Omi nǹkan tí ọ̀dọ́ bá ṣetán láti gbára wọn sílẹ̀, tọlọ́pàá náà dẹ̀ ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Bẹ́ẹ̀ ni, orílẹ̀-èdè Nàìjíríà ò da, Aláàjì.
Àwọn ibi tíṣẹ́ wà náà lè sọ yẹn.
Ọ̀nà wa náà, ọ̀nà oníwọ̀n fi lè ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni pé ká tẹ̀ lófin, Aláàjì. Àwa mélòó là ń tẹ̀ lófin Nàìjíríà? Sófin tiẹ̀ wà Nàìjíríà? Ṣáà tiẹ̀ ń gbé ìlú bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ pé òfin wà.
Ẹni tó pààyàn nísìn là ń sọ pé àti ìmọ̀ ibi tó rẹ̀ máa já sí.
Bẹ́ẹ̀ ni, àwa tá à ń gbé diaspora à ń tẹ̀ lófin, àríbófin ṣe rí níbí. Tá a bá padà délé làágán máa mọ̀ pé àtẹ̀lófin Nàìjíríà. Òun kálukú ń ṣe bó ṣe wù lórílẹ̀‐èdè Nàìjíríà ní ṣe tiẹ̀ kí n ṣe tèmi. Kò sẹ́ni tó pọ́n ọlọ́pàá lé mu torí pé ọlọ́pàá gan ò tẹ̀ lófin. Àwọn ọlọ́pàá gan ò wáyé tó ń tẹ̀ lófin, aráàlú gan ò tẹ̀ lófin. Òun kálukú ń ṣe bó ṣe wù ni. Bó ṣe ní pé àwọn ìṣòro Nàìjíríà ní ọ̀dọ́ àti àwọn ọlọ́pàá, látàrí pé a sì tẹ̀ lófin náà ni.
Ok, ẹjẹ́ àdàdúrà lápá bí ayé gbẹ̀ngbẹ̀ àmọ́ tẹ̀wájú tó bá di lọ́la. Àwùlẹ̀ ní fago síta. Tó bá wá di lọ́la, tá a bá rẹ̀ tó fẹ́ sọ̀rọ̀, wọ́n lè kó gbẹ papọ̀ kan kò pọ̀ lọ́la. Ẹ dágbére fún ìyá àtàn bàbá.
Ẹ̀yin bàbá o, ẹ̀yin màmá, ó dàbí a máa lọ.
Àmì lọ apẹ̀yìndà.
A kí wa pé ẹ ṣeun o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń gbọ́ wọ pátápátá. Lágbára Ọlọ́run, ojú òní ti wá.
Àmín.
Àtẹ̀yìn tẹ́ mo padà olórí Facebook àti YouTube, ẹ ṣeun o, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí gbogbo pátápátá. Ọlọ́ọ̀bà òkè nípa náà fi àárín wa. Ká má ṣe gbàgbé o, ayẹyẹ wa tó ń bọ̀ lọ́nà.
Ìpolówó ẹ̀gán láfi dágbére sí.
Lórúkọ Ọlọ́run, lórúkọ lọ́lẹ̀ màmá, lórúkọ ẹ̀yin wa pátápátá, ẹ̀yin bàbá wa, lórúkọ ẹ̀yin olólùfẹ́ pátápátá là ń sọ wípé ojú òní tí yín o, ojú òní tí wa o. Ẹ bá wa gbé e torí pé kì í ṣẹrù àwa nìkan, ẹrù gbogbo wa ni. A sì mọ̀ pé Olódùmarè kò ní jẹ́ kójú tì wá. Èmi láàmú gbà lọ́lé àkíwá pé ire o, ire.
Kẹ́ lẹ́yìn láyé gbẹ̀ngbẹ̀ ó kẹ́ sọ fún un.
Èmi láyé gbẹ̀ngbẹ̀.
Ọkàn mi tí ó ti tán, ẹ mọ́ sọ̀rọ̀ mọ́.
Ọ̀dà.
Tó ẹ ṣe gan gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ìpàdé wa dọ̀la o.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó ràn ọ́ máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ.
Má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo wèrè.